Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Nígbà tó yẹ sáwọn ará Benin àná wọn pé ó ti gbé owó jó fún náà, ó gbé owó jó fún náà.
Àti fọ rere rẹ̀, polongo rẹ̀, pọ́ńbọ́ dẹ̀dẹ̀dẹ̀ báyọ̀ ó ti dé o. Àti fẹ́ máa ṣàfihàn rẹ̀ lórí ìkànnì o, Ṣòkòtì TV. Eré oníṣe ta pàkọ́lé ẹ̀ ní eléwéjèwé. Ẹ wá wo bí wọ́n ṣe kóra wọn jọ, tó ń tọ́ra wọn, tó ń lọ́pọlọ fúnra wọn. Eléwéjèwé la ó jọ máa wò lórí ìkànnì o, Ṣòkòtì TV. Comedy ni ó kọjá bẹ́ẹ̀.
By popular demand. Eré oníṣẹ́ ta àpàkọ́lé ẹ̀ ní eléwé ń jẹ́wé. Jàmbá ta fún jàmbára. Ó ti yaba ìta, ó máa tẹ́ pẹpẹ rẹ̀ tẹ́ ó máa rí wò káàkiri àgbáyé lórí ìkànnì yìí. Sokoti TV YouTube channel. Eléwé ń jẹ́wé, bí wọ́n ṣe ń gbéra wọn rìn, gbéra wọn wọṣẹ́ mugun. Ọpọlọ kọ ọpọlọ bí wọ́n ṣe ń gbára wọn. Àwọn ọlọ́gbọ́n tó ń kóra wọn jọ tó ń fi sàpá jẹun omi toro ẹni wọn nù gbẹ̀yìn. Tíṣẹ́ bá lọ já. Ìjàjàkú akátá ló máa gbẹ̀yìn eré ṣùgbọ́n. Eléwé ń jẹ́wé ni o. Sunday April 6 ọdún yìí ló ti ń trend lórí YouTube Sokoti TV. Kájọ máa wò ó kẹ́kọ̀ọ́ kọ́gbẹ́rẹ́ ní àríntàkìtì. Eléwé ń jẹ́wé àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ kú déédéé wòye o, gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ dákun, mi ní fẹ́ ṣe ràbàrẹ́bí kankan lórí stúdíò yìí. Mo kí gbogbo yín, wọn ní gbòkú yín ránṣẹ́ sí wa láti lé gbogbo ẹ̀yin tẹ́ wà ní òkè òkun, tẹ́ wà rìn àjò, bí ó ṣe rí nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. Yorùbá bọ̀, wọ́n ní orí àgbàlagbà ọlọ́ fi ọ̀rọ̀ lọ, torí pé o ti rí pé àgbàlagbà lélẹ̀ wàá mú ọ̀rọ̀ ó lọ fi lọ. Ṣé o mọ̀ bóyá àgbàlagbà yẹn ṣì wèrè dàgbà ni? Ṣé o mọ̀ bóyá àgbàlagbà tó fẹ́ lọ fọ̀rọ̀ lọ yẹ ó ṣì wèrè dàgbà ni? Bẹ́ẹ̀ tó bá dẹ̀ ṣì wèrè dàgbà, wèrè náà ni ó máa bá lọ. So automatically, wrongfully ló máa bá ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, tọ́dẹ̀ lè kó wọ̀ náà tó lè kó ọ sínú wàhálà. Ìyẹn ọmọ Yorùbá, ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ ká ní ìfarabalẹ̀. Mo fẹ́ ká ní ìfarabalẹ̀ dáadáa lórí ọ̀rọ̀ tí ó fẹ́ wáyé yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ dópin. Ẹni tó bá ti miss nǹkan kan nínú ẹ̀ kò gbọ́ nǹkan kan. Tó bá ti lè miss nǹkan kan nínú ẹ̀ kò gbọ́. Ó lè gùn díẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ wò ó délẹ̀, torí pé mo fẹ́ kẹ́ ẹ sọ irú èèyàn tèmi jẹ́, kẹ́ ẹ dọ̀ sọ irú èèyàn tẹ́ni yẹn jẹ́. And my reason for bringing it ni pé kẹ́ ẹ lè mọ̀ pé ìrònú wá sọ̀tọ̀ tó gbà míì. Mo máa ń sọ̀rọ̀ míì pé àwọn kan sọ báyìí fún mi, àwọn èèyàn máa sọ pé irọ́ ni kíní kan. Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ ilé yìí ni, kì í ṣe pé mo fẹ́ kẹ́ ẹ ní tí mo fẹ́ kẹ́ ẹ drive nínú ẹ̀ ni pé kì í ṣe gbogbo àgbàlagbà náà ni ó mọ létò, kì í ṣe gbogbo àgbàlagbà ni ó mọ létò. Yorùbá wa sọ pé téèyàn bá ń wá onígbèsè tó jẹ bàbá ẹ̀ lówó, tí ò bá sọ́ra rẹ̀, yóò pàdé ẹni ìyá tiẹ̀ náà jẹ lówó. Wàláì, bí ó ṣe rí nìyẹn. Ẹ dákun, mi ní fẹ́ ká fagùn, mo fẹ́ kẹ́ ẹ listen sí interview kan tí mo ṣe fún bàbá àgbàlagbà. Bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà ni mo ṣe interview yìí fún.
Mi ò rírú ẹ̀ rí, mi ì rírú àgbàlagbà bíi tiwọn rí. Ṣùgbọ́n kẹ́ ẹ lè bá a mọ̀ pé irú àgbàlagbà bíi tiwọn tó kù, àti pé kẹ́ ẹ lè mọ̀ pé iṣẹ́ wà fún wa láti ṣe bí ìmọ̀ Yorùbá ò bá ṣọ̀kan, òun ni mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ délẹ̀. Kọ́mọ̀ ni wọ́n ní wọ́n pé ẹ máa bá mi ká lọ.
Ẹ̀yọ́ sà, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ sọ̀rọ̀ nípa ṣe nínú social media lánàá ní ọ̀lẹ́.
Mi ò mọ̀ ọ́ bẹ́ẹ̀ gbọ́ omi nìkan tó mọ̀ sọ̀rọ̀ lórí.
Ẹ lórí bóyá Aláàfin àná ni.
Ẹ mo sọ̀rọ̀ lórí ẹ̀ lánàá.
Ẹ ẹ ṣe rí inú mi dùn ẹ ẹ ìmọ̀ ìlú mi, ṣùgbọ́n ẹ gbà pé ẹ bá find out bàbá ti kú, bàbá Olúnlọ́yọ̀. He mentioned something tó fi sí social media last kí wọ́n tó kú. Pé náà ń gbọ́ mi sà.
Mo gbọ́ yín. Ibi tí wọ́n kọ́kọ́ sọ dé tí kinní yẹn fi kọ́ọ̀tì nìyẹn. Èmi wá rò pé owó tó tán lórí fóònù wọn, mo wá pè wọ́n padà. Ẹ máa gbọ́ lọ.
Hello sir.
Hello bàbá.
Yes sir.
Ẹ dákun, ó dùn mí, mo rò pé owó ló mọ owó rò pé bóyá owó Ẹ lọ, ẹ má wọlé, ẹ má mo ti pè yín, ẹ má wọlé, ẹ má wọlé.
Ẹ fẹ́ kí n tó pè yín padà.
Mọ Ẹ dájú, kí lẹ ẹ jẹ́ kí n béèrè question sir.
Ọ̀dà.
Kí lẹ rò pé a lè ṣe tí a fi gbà pé àwọn àkàtún lè máa dá wàhálà lẹ́yìn?
Ẹ máa gbọ́, nípa àlè ṣe ni pé ẹ̀yìn bá ní right ó nìkan náà ẹ̀ ṣáàṣì right.
Ẹ kíni yẹn tún kọ́ọ̀tì ńbẹ̀ yẹn, mo tún tún wọn pè ẹ kẹ́ ẹ máa fura sí àwọn onífá kìkìtàn tí wọ́n máa ń kira wọn mọ́ ifá, àwọn onífá kìkìtàn tí kiri ẹ máa fa ẹ máa gbọ́ lọ o, ẹ máa gbọ́ lọ o, ẹ má bínú. Mi ò bá o.
Ẹgbẹ́ tó lọ́gbà ló ń gbé káàkiri. Ṣé bàbá Olúnlọ́yọ̀ sọ wọ́n ní Ọọ̀ni is the head of spiritual head, while Aláàfin is the head of all of us according to administration. Nígbà tí wọ́n èkó iṣẹ́ rí those days, I'm 78 plus now years. So wọ́n kọ́ wa ní school, ní primary school. Wọ́n sì kọ́ wa ní school. Wọ́n kọ̀ pé ká wá iṣẹ́ orí ìwò wa. Ìgbà tí bẹ̀rẹ̀ ní primary four. À ń ṣe history, geography àti civics ní primary school. Ẹ mọ̀ pé àwa tí òbí wa ò lówó mobile school yẹn pé they taught us to a certain advanced stage. In fact, wọ́n kọ́ wa kọ́ àwọn ẹni tó lówó ló ba nǹkan jẹ́. Ìgbà tí wọ́n distort history, ìgbà tí wọ́n wá bàbá Lámídì lọ.
Ẹ má
Jẹ́ pé kò jẹ̀bi, àwọn òyìnbó ní padà ṣe enquiry, politics ní a fi destroy bàbá Lámídì out of principle.
Ẹ máa gbọ́ o.
Tẹ́ bá wọ́n kúta, they created North and South, amalgamation of North and South in 1914. Nígbà tá a kọ́ ẹsẹ̀ bàbá Lámídì, mo fẹ́ sọ fún yín yìí o, lójú wọn, lójú ojú wọn ní o. Wọ́n wá sí North ní NCNC, National, sorry, NPC, National People's Congress. Wọ́n wá fún àwọn apáwà Amẹ́ríkà wà lára wa ń gbà yẹn, wọ́n pè ní NCNC, National Council of Nigeria and Cameroon.
Ẹ dákun, ẹ jọ̀ọ́ o, torí Ọlọ́run, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá àti ọmọ Ọ̀yọ́ ọlọ́pọlọ àti ọmọ Ifẹ̀ ọlọ́pọlọ àti gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ọlọ́pọlọ, mo fẹ́ kí ẹ bá mi listen sí ọ̀rọ̀ yìí dáadáa. Gbogbo yín lẹ ti gbọ́ question tí mo béèrè lọ́wọ́ wọn o. Question tí mo béèrè lọ́wọ́ wọn ni pé, bàbá, pẹ̀lú gbogbo tẹ́ fẹ́ mọ̀ sọ no, kí lẹ rò pa á lè ṣe tí ó múlẹ̀ Yorùbá tòrò ńlọ́fà gbogbo ìtàn tí bàbá yẹn sọ yìí o. Mo fẹ́ kẹ́yìn náà listen o, kẹ́ listen tó ẹ, kẹ́ lè mọ̀ pé ẹni tí ó bá ṣe kinní kan yóò pìtàkìtàn, ẹni tí ó bá joyè kóyè yóò pìtàkìtàn.
Ẹ máa bá wa ká lọ.
Now òyìnbó máa mọ̀ sponsor Nnamdi Azikiwe tó lọ sí Amẹ́ríkà, tó lọ sí political science ẹni tí wọ́n yóò dá independent fún wa.
Kí ló sì yẹn ní í ṣe pẹ̀lú question wa?
Wọ́n yà bí gbìyànjú. Ó lè parí ní kí bá ṣe gbogbo ìpè ẹnì táwọn ìṣù lè wà nínú ìwẹ́sẹ̀ yìí. Ẹnì ẹni bá fọ́ńbù tàbí mo kàn ní tí mo gbọ́ bí ọ̀gá níbẹ̀ ẹ̀ padà ó jáde.
Àwọn èèyàn sọ fún yín.
Now wọ́n wá nígbà wọn kọ́ sọ̀rọ̀ nígbà tí kò lọ sí ilé wọn to do political science. Ó sì gba master degree in Lincoln University. Ó sì wọ́n ní wọ́n mọ̀ pé parliamentary system lánàá government lánàá ṣe. Wọ́n ní kó lọ sí England, kó lọ sí 9 months to study parliamentary system. Now ó parí 9 months ní he was asked to go to Nkrumah, whose independence, I mean, whose government was better in Africa. Wọ́n ní kó lọ sọ́dọ̀ Kwame Nkrumah for 3 months to study African politics. Ọmọ pé èkó ni ẹ̀kọ́ta wá gbà náà sí sàbùgbà. Ìjọ to Lagos, àwọn òyìnbó èkó lẹ́yìn wọ́n ti wá sọ́dọ̀ number one over tí í ṣe Aláàfin Ọ̀yọ́. Àtòyìnbó àtàwọn olówó wọ́n àfẹ́kẹ̀ àwa Ọ̀yọ́ lè gbé. Tó jẹ́ àfẹ́kẹ̀ wa ni pé Bọ̀dé Thomas ọ̀mà wípé a brilliant lawyer ọ̀mà ní èké tó kò gbélé. Òun sì jẹ kúrò lọ́ta fún ìmọ̀kẹ́kẹ́ fẹ́ndà wá àárọ̀. Òun lọ́ta kúrò ní England nígbà tí òun sẹ́rí òun àti kókà lóye kókà. Àti lókè ní Williams. Ẹ̀kọ́ ṣẹ́kù lọ́ta sí Nàìjíríà. Náà nígbà wọn tí òun wá jẹ ní England, wọ́n wá fi owó fún ìgbẹ́ tó fi dá ẹgbẹ́ ọmọ Odùduwà sílẹ̀ ní England. The people there, the Ẹ̀gbás, Ìjẹ̀bú, very large. They now are Britain nígbà náà. Give us our independence. Wọ́n rí pé ṣùgbọ́n wọ́n rí northerners tó wà sí right. Lọ́tà sílẹ̀. Now, out of the application of Bode, pé ìkúká and some other people, like gbogbo wọn kí wọn bá fún ọ̀lọ́pàá nígbà náà. Wọ́n lọ gbé wọn British fi wọn pé they are freelance, they can manage themselves.
Kí la ṣe fẹ́ rí rẹ̀ pọ̀ lábẹ́rẹ́ o?
NPC in the south, NPC in the north. Now, Ìbàdàn ní Nnamdi Azikiwe wà ẹ̀ find out. Ó lè fẹ́ tẹ̀ fún political plan. Àbí sọ́ọ̀tì wọ́n fẹ́ ọ̀ṣẹ́ tẹ̀ fún newspaper plan ní pè ní the pilot. Síbẹ̀, wọ́n ti kọ́ Yorùbá. Àwọn ló ti ṣe bẹ́ẹ̀. Ìgbà tí Awólọ́wọ̀ tó ń wà lé Awólọ́wọ̀ gba ìdí law in cooperative law for respondents. Now, but ó fi agbára lóra ẹ̀. Ó sì ní ìrántí ní ambition. Àbúrò tí pàdé bá ń bẹ láyé, Awólọ́wọ̀ ní jẹ president náà. Bàtí ló pa eléyìí, ẹ wá padà lọ tó bá àwọn wá mú Aláàfin lọ ọ̀hún ìlú wọn lọ sọ́dọ̀ ọba Adékàn, bàbá Làmídì. Nígbà wọn débẹ̀, nígbà tó tọwọ́ tẹsẹ̀. Nígbà wọn fi Ọ̀yọ́ sílẹ̀, they went to the next king in the east, that is the place of the of Òrùka. So, lábàá yọ̀ọ́ àlọ́ káàkiri èdè. Nígbà tí ó fi tó, kò sí ẹgbẹ́ mi láti lọ sí FPC wọ́n dá sílẹ̀ láti lè lérò pé káwọn aṣáájú náà lọ́wọ́ àpọ̀ ní dẹ́kun. Ìlú náà sáré náà nígbà tí kò àwọn ní láti jẹ́ first prime minister. Now, wọ́n wá fi bára Ní Bello Gbadegẹ̀sì tó jẹ́ àrẹ̀mọ ọwá tó jẹ́ ọ̀rẹ́ púpọ̀ ní ọmọ nígbàgbọ́ mọ̀ Gbadegẹ̀sì ní ìwọ́dí nẹ́nà ambition tó wọ́n gbọ́ bàbá rẹ̀ ní bẹ lórí oyè ẹ̀rá ọba akẹ́bẹ́lá was more than 120 years tó ó wá ní ọba tí wá ìyàwó ẹ̀ nǹkan mọ̀ pé ńgbà yẹn àwọn èèyàn kò fẹ́ ní fẹ́ kó bàjẹ́, wọ́n mọ̀ ọmọ kékeré ẹni ó ti lé lọ́gọ́rùn-ún, wọ́n nìkan ọmọ kékeré ọ̀fẹ́. Náà ọba agbára tó wà ní àrẹ̀mọ ìyá òbí 12 bá a ti fẹ́ rí gbogbo tó di yàn yìí kí ìwà ti pé Làmídì ọlọ́wọ́ fọ̀ ń kẹ́ wọn ní òkú wọn lórúkọ fún ìgbọ̀rọ̀ fún wọn láàfin. Kí ìwà ti pé Làmídì kò fura òun lọ yẹ kó padà di àrò mi lẹ́yìn tí ìjọba bá ti ṣe ìṣe rẹ̀ ètò ẹ̀ka. Nígbà Làmídì gbà tó bẹ́ẹ̀ kó fún àrẹ̀mọ rẹ̀ bọ́ mọ́mọ́ ní wọ́n fi pa àrẹ̀mọ Adébáyọ̀ ìfọ́sùn ìfàgbélé yóò gbà sí àkà. Lẹ́yìn èmi tó ló fi pé wọ́n bá ṣe àgbà kò sì sí pàtó lórí àkàn láti ẹni tó kúrò lórí òye ìgbà tí àwọn òyìnbó ní àbí sọ́ọ̀rì.
Ẹ dákun, ẹ̀yin èèyàn, gbogbo ohun tí bàbá yìí sọ yìí, kí ló ní ṣe pẹ̀lú bàbá? Kí lẹ rò pa lè ṣe tí ìfẹ́ ò fi jọba láàrin Ifẹ̀ àtọ̀yọ́? Ẹ tún gbọ́ statement ìgbéraga kan tán sọ. Wọ́n pe Aláàfin ní Lámídì, pé àwọn ò gbọ́dọ̀ pé láláàfin pẹ̀lú 78 years. Wọ́n è pé 78 years yẹn di sí o. Wọn ò tí ì pé 78 years yẹn di àsìkò tá à ń sọ. Wọ́n sì fẹ́ pé 78 years ni o. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ pé Aláàfin ní Aláàfin, àfi kí wọn ó pè lórúkọ. Mo kàn fẹ́ kẹ́ ẹ máa study irú bàbá tó ń sọ̀rọ̀ yìí. Mo fẹ́ fi gbogbo arrogance wọn, mo fẹ́ fi hàn. Ẹ dákun yín yàn, mo fẹ́ ẹ máa bá wa ká lọ. Ẹ má bínú torí Ọlọ́run, torí mo fẹ́ máa pè wá sí àkíyèsí àwọn nǹkan kan tó fẹ́ rújú mbẹ̀.
Lórí ìgbà tí bàbá rẹ̀ kú, òun náà pa bàbá ẹ̀, ìyàwó ẹ̀ tó súnmọ́ sí bàbá ẹ̀ ló ń fẹ́.
Ló pa bàbá
Bọ́ bàbá ti rí bàbá, wọ́n sọ ẹgbẹ́ òsè kan bàbá. Bàbá wa sọ pé lẹ́yìn bó bàbá ti dàwọ́ obìnrin jẹ́.
Ẹ daddy wa, daddy wa, ẹ dákun, ẹ má bínú. Ẹ talẹ sọ pé òun fẹ́ ìyàwó bàbá ẹ̀ gbà ẹ̀?
Wáyé sùn.
Gbadegẹṣin.
Ẹgbẹ́yàwó ọ̀sẹ̀ wa.
Ok.
Ṣé wọ́n wà lálẹ́ wọn ní ẹgbẹ́ mọ́tàlá ti jí wọn wọ́n ní àrẹ̀mọ́ kọ́mpánì àbí ìbò ní sọ̀rọ̀. Wọ́n gbowó British government fún ní wọ́n ní láti wọ́n kó àwọn ìjìnlẹ̀ àti gbogbo àwọn ẹranko tí àwọn British kó sí ẹ̀wà àkókò lọ́yọ̀ọ́. Òkè ní gbogbo ní ọ̀dùn láyé nǹkan kan lọ́gbà àkókò ẹgbẹ̀rún ìjọba wá sọ́dọ̀ ẹ̀sìn oníjọba àkókò. Ìgbà tí ọdún sọ́jà pé àwọn ọ̀rọ̀ ní pẹ̀lú ìwà. Now, wọ́n tún máa ń tẹ́ ìṣòro ìmú ayé ní sẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn bàbá táwa mọ̀ pẹ̀lú àgbẹ̀ àgbẹ̀ ó dùn wá, òótọ́ yẹ kó wà ní ìta ń ṣe ẹ̀rẹ́ kí ló discuss history. Àwọn ọ̀rẹ́ àwọn yẹn wà lẹ́kọ̀ọ́ olùgbà àkójọ lẹ́kọ̀ọ́ láti ọdún wa fọ́ títí ọkọ̀ ó jẹ́ pé John tuntun my base láti wá kẹfà lè ṣe ìsáàtì níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wọ́n ti do àwọn 5 years of age. Tóbi bí àwọn ti kó iná kù bàbá rẹ̀ lámúrúdu. Wọ́n ẹ̀ ọ yẹ kó joyè, wọn àti ó joyè lóbi nínú gbogbo àwọn ẹ̀mẹ̀wá kú. Àwọn ará àwọn ẹ̀wẹ̀wà ní olúwọlé olúwo tí wọ́n sọ di ọ̀ní. So wọ́n á mú àwọn kúrò ní Greece, wọ́n gba ètí Mediterranean, Egypt, Mediterranean, wọ́n fi bọ́ sí Sudan, wọ́n lọ some years Sudan, yóò bá bẹ́ẹ̀ Sudan dọ̀la. Kí ẹ bá tó kó kó tó gbéra. Wọ́n lè walk through the desert. That was what we were taught when we were young in 50s. Wọ́n sì gbé Màdúgbìrì ọdún tí mo kọ́ dé Màdúgbìrì, mo rí sáà ilẹ̀ Yorùbá Haúsá yẹn ń tọ̀ sábẹ̀ fún gẹ́gẹ́ òfẹ́ àwọn Yorùbá kan ṣẹ́ẹ̀tì sí màmú. Wọ́n wá kúrò. Ìfẹ́fẹ́ yìí gbà wọ́n bá yẹn ṣe bẹ̀. Àwọn ìgbò wà lẹ́nu ní apá. Ṣùgbọ́n agbára apá agbára ògùn láti kọ́ kà wọn. Kí wọ́n tó délé Ifẹ̀, láwọn ibi ti kú. Wọ́n yìí tó òdùdó àlójú ọ̀nà ni. Tó kúrò sí ìgbésí agbẹ́bẹ̀ tó kọ́ka wọn tó fi agbára kọ́ka wọn nílé Ifẹ̀. Èmi náà ló yà pé. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ òkè bí wọ́n yọ ọmọ kan ló bí láyé. Gbogbo àwọn ọmọ òkè bí wọ́n ti lọ sílé àpò kí wọ́n ti là ní láta. Alákẹ́kọ̀ọ́ òpótù, oníṣàbẹ̀ ọ̀fìn sábẹ́ àwọn sábẹ́. Oní kókó àkókò àwọn ìgbà. Oní
Ọ̀rọ̀gbọ́n
òkè. Bẹ́ẹ̀ni ẹtí bẹ́ẹ̀ ní ọmọ ọ̀rá yẹ̀ ni. Olùkọ́ ọ̀rọ̀ obìnrin. Ìgbà tí ọ̀rọ̀ gbé ọ̀rọ̀ yẹn lẹ́sẹ̀ nígbà tó máa kú kí á dákú ní kí wọ́n ti dára ní àwọn ẹ̀gbọ́n ti kú ọ̀ tó kálukú lọ kí wọ́n jagun lọ kí wọ́n sì kírètì dọ̀mí ìfúnra wọn. Ọdún wọn máa sọ fún ọmọ rẹ̀ ní àfikà yìí. Ọyẹ English láti wá o. Nígbà yìí láti wá ìjà oyè lọ́fà o. Nígbà tí ìdìbò lọ́kàn olùwàkú. Nígbà àwọn ẹ̀gbọ́n rẹ̀ ní àkúrú pàmpẹ́ tó gbé kò tó yàtọ̀. Àwọn ọ̀sẹ̀ òfin tara kílèmù pé Odùduwà ní the first tàbí nǹkan ẹgbẹ́ àgbẹ̀ pé Ọ̀rànyàn ní the second ọba nílùú Ifẹ̀. Wọ́n mú wọn àwọn àsọ̀rọ̀ débẹ̀. Tó ìgbà tí wọ́n wá ṣe ẹgbẹ́ yẹn tó ẹgbẹ́rẹ́gbẹ́ Ọ̀rànyàn lo ipò ọba lọ ọkàn láti ní pátápátá ló sọ fún mi pé àwọn kan dísẹ́ pẹ̀ láti kú kan òun wéjì wọ̀ ó wéjì wọ́n gbà kò sí ọmọ ìyá Ọ̀rànyàn gbé mọ́ olúwọlé sí pàtàkì nípa padà wọ́n àgbà kò ní padà kájọ òbí ibi tí wọ́n ti gbé fá ẹ̀rọ find out ibi tí wọ́n ti gbé fá ibi tí àwọn Fúlàní wọ́n pè wọ́n ní tápà nǹkan tápà tí wọ́n fi stop Ọ̀rànyàn. Ṣùgbọ́n ọlọ́rẹ̀ ní ọ̀rẹ́ mi ọlọ́rẹ̀ ní eré àwọn ìta. Wọ́n wá kíká torí wọ́n ti pa àwọn ọmọ ẹ̀yìn púpọ̀. Wọ́n wá ọ̀dọ̀ rẹ̀ kúkú mọ̀ ìyá jẹ fún wọn padà sí ìfẹ́ báyìí. Ní wọ́n á lọ ní wọ́n lọ kífà fún àwọn àtọ̀rẹ́ rẹ̀ yẹn. Wọ́n á ifá nípa ọmọ lọ sílé ìfẹ́ márùn. Ònúwà ní orí rẹ̀ ọ̀padà tó dùn ògùn rẹ̀ tó sọnù ní ọ̀padà. Nígbà yẹn ṣàìwé kékeré ìgbẹ́dúmọ̀ ní inú ẹ̀yìn bá ohun tó dáa bá wà. Àwọn òògùn kan wà wọ́n yẹn sí mọ̀ ẹ̀ṣà ẹgbẹ́ nínú kọ́nà wọn ò fi sí wọ́n pè bẹ̀ ní àtó. Ó lè lọ́ta, ó lè dà sọ ní ata. Tí a bá dé bá títí títí tí wọ́n á ní nǹkan nípa ọ̀pọ̀ ọ̀gbọ̀n náà kó kàkó. So ẹni tó ní bá wà lóko ọ̀rọ̀ yẹn lọ́wọ́ náà kó. Wọ́n á sọ ọ̀bọ̀ náà kó ọmọ ọ̀pá ọ̀pá kékeré 18 inches. Ó ní pé àwọn nípa ọlọ́wọ́ ń sọ ọ̀pá àtẹ̀wọ̀n ọ̀nà. Ọ̀dọ̀ pàṣọ́nà ọ̀pá ti gùn. Babaláwo ní kó tún ọ̀pá mú. Ojú padà bí ọ̀pá. Ó níbi tí ọba dé ìgbẹ́ ẹ̀ ọ́ máa yọ̀. Ìmọ̀ba ọmọ òwúrọ̀ ọmọ ẹ̀mẹ̀wà tó bá pé lẹ́yìn. Ẹṣin òní lè lọ mọ́. Yóò mú ẹsẹ̀ wá méjèèjì ló gúnlẹ̀. Láti rí àwọn ìdá ni wọ́n ti rìn títí dé Ọ̀yọ́ Àjàká. Ilẹ̀ tí wọ́n wá nígbà yẹn, ejò dísàpíà, ejò ní líìgì wọn o, ejò kì í ejò dísàpíà, ẹ̀sìn gbọ̀ngàn nínú wọn. Náà àwọn abèrè ìjọba á lọ tó sí. Kéèkì nǹkan Aláké gbogbo wọn wà àwọn èyí. Torí pé wọn ká fún ní ìyàwó àbáwá náà ti gbé ìyàwó àti.
Ó lọ tó kọ́ ká wọn. So ejò yẹn wá ẹgbẹ́ tó lọ ní sàfíà ní gbogbo àwọn ọmọ ìyá ẹ̀ sí tó rárá bá ní wọ́n tó mọ̀ ká láti kan wù ú. Wọ́n ti yẹ wá fún mi. Ilé òde gbé wa débi tó wà ní ìfẹ́ wọ́n lè ní kó lù wọ̀lú olùwọ̀ lọ́mọ àkáyọ̀ tó yóò wù ti sílẹ̀. So tòbí ẹ̀ náà sọ bí àpò ọ̀rìn àmì ilé rẹ̀ ní orí ìlú wa. But ẹ pé bàbá àwọn òyìnbó dé kí ni bọ́dà gẹ̀ kúrò ní ṣe gbọ́dọ̀ sẹ̀.
Mo gbọ́dọ̀ yín rà.
Kí n bọ́dà gẹ̀ kúrò lọ́rọ̀ ọ̀tọ̀ lọ́sí ọba dé. You remember there are three explorers wey discover wa. Wọ́n kò bá tó wa. Go to West Africa and find the type of people that are there. Wọ́n wọlé Gambia, wọ́n lè gba ìtàn ó ti dé Guinea, ibẹ̀ nígbà ìgbàlájà ti sẹ́yìn. Ìgbàlájà fẹ́ pòkì. Ó di ìgbà tó ti bá 5 9 wọ́n tóbi. Wọ́n máa ń jẹ́ pé mo bá gbé kiri àbí kí ní tí a gbé tí ìyá tí wọ́n gbé kiri gbé kiri sọ́tò ni. Wọ́n ti wá pé kí àwọn olùkọ́ ti dídé ní kátàrà lápáta ní. Ṣùgbọ́n ti bí kò lè mọ̀ láìpẹ́ explore títí wọ́n ti dé ní ìṣà ní òkúta tàbí inú rẹ̀ gbogbo. Bẹ̀rẹ̀ bá ẹgbẹ́ ilé ìṣàbùkù. Nígbà ọ̀yá, ìpínlẹ̀ àwọn ti ní àkọ́kù. Bàbá mi yẹn òun ló ń bọ̀ láti ní ìbùsà. Òun náà gbé ní Lọ́kọ̀já. Lọ́kọ̀já òun náà gbé ọkọ̀ ọyẹ òkúta kárí ilé inú rẹ̀ náà kú. Kẹ̀kẹ́ dé Lọ́kọ̀já mọ́ ní pípẹ́ yẹ ìlọ tàbí yẹ kí ìlọ ẹ̀rì gbẹ̀rẹ̀ dáàbì kìámátì ní ti odò ó wà lára àǹtí àbí ti tọ́jú. Now, tó dórí àwọn tó náà àwọn ìbejì lọ́pọ̀ ní wájà brother. Wọ́n ẹ̀ lọ́ọ̀ láti lẹ̀ nǹkan kò sí àwọn wọ́n ti gbé Port Harcourt ní àwọn dẹ́ta ní tí náà kúrò. Wọ́n á lè lọ́wọ́ àwọn tó ń bẹ̀rẹ̀ káyọ̀ olórí yín wọ́n ní Aláàfin. Wọ́n ṣe kirikiri láti wọlé. Yàrá Ọ̀yọ́. Kí ni wọ́n bí the affected language? The international people affected our language. We are now at par with English and French and so on. Ìjọba fẹ́ ẹni tí ó bá ní sọ̀sọ̀ ìgbìmọ̀ mi yóò ṣàfẹ́ the art. This is my own document. Kódà ìgbà tí a sọ lóòótọ́ ìgbà tí wọ́n lé bàbá Nàìjíríà lóye. Bí Awólọ́wọ̀ wá ní òwe wípé sínú Awólọ́wọ̀ òun ni tí wọ́n ti gbé sínú Awólọ́wọ̀ òun ni Adésọjí Adérẹ̀mí ní Wesley College Ìbàdàn. So gbogbo bí wọ́n ti sọ àti dàgbà ilé mi jáde àwọn ọmọ mi ní pọ̀ mi. Ṣùgbọ́n tí bá ti rí èrò tí mo bá já. I remember one time báyìí Bọ́lá yìí ẹnì kan gbé gbèsè Aláàfin gbà. Ìgbà wọ́n ti sígbà Nàìjíríà. Going to start history for us. Nígbà náà ti lọ. Ó fẹ́ kẹ́ ẹ jẹ́ tí ìyí bá wà fún mi ká gbé yìí fún. The dentist ọ̀ ló wà ní the dentist àti Kristu kẹ̀.
Ok, daddy mi wà, ẹ má bínú sá, ẹ má bínú sá. Àkọ́kọ́ kí n kọ́kọ́ béèrè pé ṣé ọ̀rọ̀ tèmi pẹ̀lú yín jọ sọ yìí, tẹ́ ẹ bá mi sọ yìí, ṣé mo lè lò lórí program?
Hello, hello, káwọn wá kọ́ ọ́ bọ́ wá àwọn ìsọ̀kọ́ ní ìgbàgbọ́ ọdún mẹ́wàá kù.
Ẹ má gbọ́ sá.
Àtàwọn gbéra anyway, bàbá ìtajà Akíndé níbẹ̀.
Ẹ má gbọ́ sá. Bàbá Richard Akíndé ti kú.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ àwọn tó lè sọ̀rọ̀ ìmọ̀ yẹn rẹ̀.
Wọ́n ti kú. Now sẹ́rí sá, ẹlẹ́kejì, ṣé kìí ṣe pé nítorí pé you are from Ọ̀yọ́ lè ṣe sọ ìtàn yẹn?
Yóò kọ́kọ́ ìwọ́n wá kọ́ ìdílé ní bá láti kàn ní bá wá látọ̀yọ́.
Ṣé ní táwa láti bẹ̀ ní ìbẹ̀ bí ìfẹ́ kì í ṣe?
Ẹ ṣe mọ̀ pé àwọn kan lè ṣe bẹ́ẹ̀ tí wọ́n máa ń tí wọ́n àwọn kan máa ń sọ nǹkan tó máa pè pọ̀ wọn.
Ṣé àgbàlá pé kí tèwà adé látàrí adé nínú? Àwọn lọ́wọ́ ló kọ́ ní ìṣe ẹjẹ ìsọ̀dí ẹ̀ fún ní ìlú sọ̀jẹ̀. Sẹ́rí ìgbà tí bàbá ṣe bọ́lá ìgbà tí bàbá bá ní kẹ̀kẹ́. Tí bá ìgbà tí jẹ́ ààrẹ ni. Ó automatic ló jọba. Àwọn òyìnbó ní àwọn òṣìkú ẹ ìgbà ìdáàbò ṣìkú ọ̀dà ìwé kan. Lórí wọn ní pé ápọ̀ òyìnbó ti fíùsẹ̀ sí méjì, alọ́lógún alágbólóhùn. Wọ́n ń para wọn, máa ń para wọn. Ìmúlẹ̀ rí bí ti wá ó pé nígbà ní àsìkò ló become king of England. Ó wá ní kẹ́kọ̀ọ́ wà ní àsìkò láti gbé ní oṣù lẹ́yìn. Òun náà jábọ́ wọ́n sọ ìyẹn tó ní àlọ́ lóko etí àti náà fi ọjà gbà ní sí wọn. Nígbà tí wọ́n ti kò lẹ́wọ̀.
Ok, daddy wa, ẹ má bínú sá, ẹ má torí tí ìsọ bá jẹ́ pé mo máa lo kíní lórí ẹ program, mi ì fẹ́ kó gàgùn.
Ẹwà àwọn àgbààgbà tí a fẹ́ máa rìn díẹ̀ ẹgbẹ́
Yes sir, ẹ dákun, ẹ má bínú sá. Daddy wa o, ilẹ̀ yìí ló kó lè jẹ́ solution báyìí lórí ìjà àgbáyé tó ń dá wàhálà ọ̀lẹ́ Yorùbá yìí? Ẹ jẹ́ ká gbà pé ní ètò bàbá ẹni. Ẹ̀yin èèyàn, ẹ má bínú o, èèyàn náà tó tán síbẹ̀ yẹn bọ́ n tí mo fẹ́ fàyọ ń bẹ̀ yẹn ni pé ẹ gbọ́ question tí mo béèrè lọ́wọ́ bàbá yìí, ẹ gbọ́ nǹkan tán sọ. Ẹ dákun torí Ọlọ́run, nínú gbogbo ohun tí wọ́n wá ń sọ yìí náà, èwo ló pọ́n àwọn àgbààgbà Ọ̀yọ́ lé nínú gbogbo ìtàn tá ń sọ yìí? Torí òun ni mo fi sọ wípé ẹni tó bá ń wá onígbèsè tó jẹ bàbá ẹ̀ lówó, bí ò bá sọ̀rọ̀ ẹ̀yọ́ rẹ̀, ẹ sọ pé ẹnìkan ń báyàwó bàbá ẹ̀ sùn, ṣé kìí ṣe ègún ni? Ṣé fẹ́ nìyẹn ti wá? Ṣé àwọn fẹ̀nà sàsí pé kó máa báyàwó bàbá ẹ̀ sùn? Then àwọn tẹ́ ẹ wá dárúkọ yẹn, ṣé wọn ò bímọ sáyé? Sáwọn àtìrandíran bàbá tó bí ọmọ tí ọmọ rẹ̀ báyàwó ẹ̀sùn, sáwọn ọ̀ràn wọn ò sí láyé mọ́? Sáwọn ọmọ tó bá ìyàwó bàbá ẹ̀sùn, sáwọn yẹn ò sí láyé mọ́? Gbogbo àwọn tí wọn ò gbọ́ ìtàn yẹn rí, ẹ ti sọ fún wọn sìn, ẹ ti dá ọ̀tá tó korò sílẹ̀ láàrin wọn, ẹ ti dá ọ̀tá tó korò sílẹ̀ láàrin wọn. Ẹ̀yin èèyàn, ẹ dákun, kíní yìí ṣe ń tó yẹ kí n mú wá torí àwọn ọ̀rọ̀ burúkú tó wà nínú ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ fi wá egbò dákun ẹ gbọ́délẹ̀ o, mo fẹ́ fi wá egbò dákun fún àwọn onítàn ìtàn òṣì, àwọn tàn ráre, àwọn tí ó bá ti pa ìtàn tí kìí ṣe ìtàn tó lè mú ìmọ̀ Yorùbá ṣọ̀kan. Ẹ má ẹ fà pè mí mọ́ láyé yín, torí tẹ́ bá pè mí, yín máa ṣépè fún yín lórí program tẹ lórí ibi tẹ́ ti bá mi sọ̀rọ̀ ni. Then táwọn yẹn bá wá gbọ́, wọn á máa rí Sokoti bí ẹni tí ò pọ́n gbàlé. Ẹ dákun, ṣé irú àwọn àgbà tí èèyàn pọ́nlé náà, ṣé èèyàn ò ní rí aṣọ àpọ́nlé lọ́rùn wọn? Ṣé èèyàn ò ní gbọ́rọ̀ àpọ́nlé látẹnu wọn? Wáyé tí èèyàn ò fi arrogance bà gbogbo nǹkan jẹ́? Ok, bàbá tí ń sọ̀rọ̀ yìí o, ẹ dákun torí Ọlọ́run yìí èèyàn, mo fẹ́ kẹ́ bàbá tó ń sọ̀rọ̀ yìí o, wọ́n sì fẹ́ pé 78 ni o. Àbúrò náà gbà mí o, àbúrò àbímọlémọ gan ni, àbúrò àbímọlémọ ńlẹ̀ Yorùbá ni wọ́n gbà mí o. So gbogbo ìtàn tí bàbá yìí sọ yìí sá, ẹ dákun torí Ọlọ́run, as at that time tí wọ́n ń sọ yìí, ọmọ ọdún mélòó ni wọ́n? Kí lójú wọn ṣe sálẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí? Ẹ dákun, ṣé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí bàbá yìí sọ yìí, ṣé wọ́n wà lórí ìjókòó, wọ́n jọ ń create ẹ̀ ni? Ṣé wọ́n jọ ń sọ ni? Torí ìtàn yìí, wọ́n ń sọ̀tàn yìí bíi pé ìtàn. Ok, mo ti ń interview ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Bàbá, ọjọ́ orí yín ló kéré jù ní gbogbo àwọn bàbá bàbá tí mo ti interview. Mo ti interview bàbá 130, mo ti interview bàbá 120, mo ti interview bàbá tó lé ní 100 years. Wọn ò sọ kàntànkàntàn, Wọn ò sọ nǹkan tó máa divide ilẹ̀ Yorùbá, wọn ò sọ. So eléyìí sìn, ó máa mú mi kí appeal sí àwọn ẹ̀jẹ̀ mi méjì kan. Mo fẹ́ appeal sí Awíkonko. Awíkonko, àbúrò mi ni ẹ, ò ní parẹ́ máyé lára. Níbi tí èèyàn ní ọpọlọ dé láyé, ẹ̀gàn ni ẹ̀ ó lọ́pọlọ. Mo dẹ̀ ti sọ fún ọ láìmọye ìgbà rí tèmi pẹ̀lú ẹ̀jọ̀ ń sọ̀rọ̀. Wàláì, ó ní ọpọlọ, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ ẹ́ torí Ọlọ́run, gbogbo nǹkan tá a bá ti mọ̀ pé yóò sì máa dárúkè lúdò sílẹ̀ ńlẹ̀ Yorùbá ni, ẹ má jẹ́ ká sọ mọ́. Ẹ má bínú, mi ò tí ì play ọ̀rọ̀ bàbá ìtàn o. Mo kàn ń súré yá eléyìí lónìí. Mo tún wá bẹ̀ brọ́dà mi Lájí Abbas, ẹ̀jẹ̀ mi gángan lòun. Mo bẹ̀ brọ́dà mi Lájí Abbas, Ọlọ́run ló fún yín ní ìmọ̀ tẹ́ ẹ fi ń sọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn, àti pé ọ̀pọ̀lọpọ̀ ìtàn náà, ẹ̀ ń wá lọ́sọ́dọ̀ àwọn àgbààgbà, ẹ̀ ń wá lọ sí ibi títàn yẹn ti bẹ̀rẹ̀. Ńgbà míì náà, kò sí àsọ́ránsì pé ẹni tá a lọ bá tó sọ ìtàn ìdílé wọn, ìdílé wa ló jẹ́ kí ìlú yìí ga. Nǹkan tó bá dùn náà ńgbà míì ni ó sọ fún wa, tó túmọ̀ sí pé ìgbà míì, even tá a bá lọ bèèrè lọ́wọ́ àwọn àgbà, tá a bá lọ bèèrè lọ́wọ́ àgbàlagbà 200 years of age ń sìn, àwọn náà sọ nǹkan tó fẹ́ fọ́ ara wọn mà. Nǹkan tó bá ba orúkọ wọn jẹ́, wọn ò fẹ́ yọkú mẹ́tẹ́. Wọn bá tírú wọn bá ti wá lè ronú pé káwọn ba nǹkan tó lè ba orúkọ ara wọn jẹ́, kí ló ti gbogbo wa ò ní máa ronú pé n tó lè ba ilẹ̀ Yorùbá jẹ́ ká má ṣe? Brọ́dà mi, Ọlọ́run ò ní gba làákà eyín rárá. Mr. Laji Abbas ni mo ń sọ̀rọ̀. Èèyàn mi gidi, brọ́dà mi gidi ni ẹ̀jẹ̀ mi. Mi sọ eléyìí láti rí dínkù yín, mi sọ ọ̀rọ̀ tó máa rí dínkù Laji Abbas láéláé. Tó bá kànràn bẹ́ẹ̀, á pèrè àwa bára wa sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n mo fẹ́ káyé mọ̀ pé mo appeal sẹ́yìn méjèèjì pé ẹ jọ̀ọ́, torí ìtọ́lọ́hún, gbogbo nǹkan tá a bá mọ̀ pé yóò da ń tà ń tò lọ́wọ́lọ́wọ́ ìrú tí ilẹ̀ Yorùbá ò tún fi máa dàrú lọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sá fún gbogbo orú ìtàn bẹ́ẹ̀ yẹn. Brọ́dà mi Laji Abbas, ẹ má pa. Ẹ̀yin náà ó ti mọ̀ pé tí irú àwọn ìtàn yìí ó lè bá àwọn ìdílé kan wí o. Ẹ má pa, ẹ má pa. Tàbí kẹ́ ẹ sọ fún wa wípé àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn jìn, torí pé àforóyaró ni kì í jẹ́ kóró tán ni mi ò fi ní sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin lágbájá àti lágbájá, ṣùgbọ́n ẹ jẹ́ ń fo bẹ̀ yẹn kí n máa bá ìtàn lọ, ó sì máa better, torí àwọn èèyàn ti di nǹkan míì lọ́wọ́ tá a wà yìí. Wọ́n ti di nǹkan míì. Ẹlòmíì ò fẹ́ nǹkan kan gbọ́ o. Gbogbo ohun tó bá ti gbọ́ náà ló mọ̀ react lé lórí. Wọn èyí tí wọn ò ní, tí wọn ò tiẹ̀ ní verify, tí wọn ò ní ṣe kan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èyí méjèèjì tẹ́ jẹ́ brọ́dà mi, Ọlọ́run ní bayọ̀ yín jẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ní bayọ̀ yín jẹ́. Ẹ ní fojú sunkún ọmọ, mọ̀lẹ́bí yín ò ní fojú sunkún ẹ̀yin méjèèjì. Mo fi àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Mo fi Odùduwà tá à ń pariwo yìí, mo fi bẹ̀ yín. Mo fi orí lọ́balọ́ba lọ́balọ́ba, látòrí Ọọ̀ni of Ifẹ̀ lórí gbogbo tí jẹ́ lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá, mo forí gbogbo wọn bẹ̀ yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ já sá fún nǹkan tó bá lè fa èdè àìyedè tàbí dàrúdàpọ̀ sí àárín àwa ọmọ Yorùbá. Kí máa wá ṣọ̀kan ló better sìn. Níjọ́ tí ìmọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni bá ṣọ̀kan, ẹ máa wo ìgbésí ayé rere tí a bẹ̀rẹ̀ sí ní gbé látijọ́ náà. Ẹ máa wo ìgbésí ayé rere tá a bẹ̀rẹ̀ sí ní gbé látijọ́ náà. So ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kínní bàbá yẹn délẹ̀, torí ẹni tí ò bá gbọ́ ti ẹnu ẹ̀gà ló máa sọ pé ẹ̀gà ń pàtó. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ délẹ̀. The last one náà mo fẹ́ play kí wọ́n á tó sọ, kí wọ́n á tó conclude lórí ẹ̀. Gbàtó kọ́ọ̀tì yẹn, mo tuntun àpò padà.
Hello, sir.
Ẹ má bínú, network ní sà, network ẹ̀dá. Mo ní kí la lè ṣe, daddy, kí lè rò pé a lè fi kásẹ̀ gbogbo àwọn nǹkan yẹn?
Náà mo sọ pé Nǹkan a lè ṣe ni pé tí Ọọ̀ni bá gbà pé
Ẹ gbọ́n kan.
Àtẹ́rí
Àwọn náà ò lè sọ jáde tọ́ ní bá gbà pé wọn ò lè sọ, ó gbúwo lẹ́nu wọn.
Ndí akọ́ṣe ni pé wọ́n sọ Ọ̀yọ́ kingdom di empire. We had Ghana Empire, Mali Empire, Ọ̀yọ́ Empire. Everybody wọ́n máa wà ń sáré ìdí lọ́yọ̀ọ́ bí ní dọ́gba bí.
Kí nìyẹn ní ṣe pẹ̀lú Kí nìyẹn ní ṣe pẹ̀lú ìpàdé àlàáfíà tá à ń pè láàrin ara wa?
We have Durbar. Lọ́yọ́. Now, bẹ́ẹ̀ wọ́n ti sáré yìí 11 11, that is 11th of the November of every year.
Ẹ máa gbọ́ o, ẹ mọ question tí mo béèrè o, kí là á ṣe ṣàṣepọ̀?
Ọ̀yọ́ was accepted as the administrative center.
Ẹ̀kẹta tí máa béèrè question yẹn ni o.
When they had Ọọ̀ni as the head of spiritual, is the head, is the spiritual head of the Yorùbá. Wọ́n sì wọ́n tẹ́ bá rántí ìmọ̀lẹ́ ìgbàrí Ọ̀yọ́ kó tó di pé wọ́n ń fún Ìbàdàn ní province ìgbésọ̀ yẹn. Ìgbà tí wọ́n ní ìdíje empire, wọ́n rí pátá Yorùbá ó ṣe wọ́n bá múra rẹ̀ empire àtọ̀yọ́, wọ́n fún French ní Togo àti Dahomey. Báńkì ń gbẹ́dọ̀ lè lónìí. Why is what? Now, ọdún tí wọ́n ká fún Abẹ́òkúta, because Abẹ́òkúta used to serve Ọ̀yọ́ military.
Ẹ gbọ́.
Wọ́n fi ṣàtàkọ́lẹ̀.
Kí nìyẹn ní ṣe pẹ̀lú tá à ń sọ yìí?
Láti Abẹ́òkúta. Nígbà tí Onígbà yẹn.
Nígbà yẹn.
Ìrẹ́pọ̀ lálá ń wá o.
Ẹjọ́ bá bá kí wọ́n yá nígbà mo fẹ́ sọ yìí. Wọ́n wá wọ́n fẹ́, but advance wà, àwọn òyìnbó dé fún àwọn ọ̀gbà. Wọ́n bá káàpù, wọ́n bá sọ empire provinces. So we have Abẹ́òkúta province, Ìjẹ̀bú province, Ọ̀yọ́ province, and so on. Gbogbo ní Òrìṣà nǹkankan Ògbódà province ó wà. Now, wọ́n wá nígbà tí ọpẹ́ eléyìí precisely find out 1934.
34. Ọmọ ọdún mélòó ni wọ́n gbà?
Wọ́n tó di pé wọ́n wá kọ́tọ́ 2034 wọ́n á káàpù Abẹ́òkúta province.
Ẹ wo èjì yẹn, ẹ wo tí àti àtàn dàpọ̀ yẹn.
Èyí náà tó ń ti wa àwa lámì Ìbàdàn kí ètò Ògbómọ̀ṣọ́, èyí náà tó ń ti wa.
Ṣé gbọ́?
Wọ́n mú ọdún 1934. Wọ́n
34. Ẹ bá ṣe ọdún mélòó ní 34 years 1934 sísìn?
Gbogbo àti Ìbàdàn ti kú. Wọ́n bá ní àti Ìbàràpá àtàwọn tí wọ́n fún wọn ní Ìbàdàn province. In fact, wọ́n àbá ṣàìsẹ̀ mọ́ Ìbàdàn province. Abẹ́rẹ́ ló lòun ọ̀gbà.
Ṣé gbọ́?
Lè wà lọ́yọ̀ọ́. Tí wọ́n lọ́yọ̀ọ́ tí wọ́n wá wà tí wọ́n bá jọba lẹ́sẹ̀, wọ́n gbọ́ wá sọ́dọ̀ díò lọ́yọ̀ọ́.
Ṣé gbọ́?
Ẹ bá ń find out.
Ṣé gbọ́?
Wọ́n bá jọba lẹ́sà, wọ́n gbọ́ wá sọ́fíìsì díò.
Ẹ gbọ́?
Gbogbo ní gbogbo bí àtùkù 60
Ẹ wọ́n ní 91 years wàá sọ wàá bọ̀.
I was in my youth days, I was a vendor when I was in modern school. So I know those details. So, but àwọn ológun àti pé kí bá wọ́n sáfẹ́ kọjá pé anything Ọ̀yọ́ kò survive.
Ṣé gbọ́?
Ìyá méjì tí ò ẹ̀.
Ẹ dákun, 1934 yẹn, ọdún mélòó lẹ pé? 1934 tí bàbá yìí ń pìtàn ẹ̀ yẹn o, 91 years ago ni. Bàbá tó ń pìtàn, bàbá ó pìtàn yìí less than 78, ká sọ pé 77 plus. Iṣẹ́ tó lè pìtàn fún rúmi ìfún lẹ́àbí, ká sọ pé àbímọ lémọ náà, bóyá ọgbàdún 2 lọ́wọ́ mi. So now, ìtàn wo ni ọmọ ọdún 2 ó wà á pa tí ó rí pa fún ọmọ ìtàn wo lọmọ ọdún 10 ó rí pa fún ọmọ ọdún 8? Almost age mate pátápátá. So ní ẹ, mo kàn fẹ́ kẹ́ ẹ máa mọ àwọn nǹkan kọ̀ọ̀kan, kí n máa mú àwọn nǹkan kọ̀ọ̀kan jáde nínú ìtàn tí bàbá yìí ń rọ́. Sẹ́mi pé bí wọ́n ní bọ́mọ bàbá tàn yóò sábà àròbá, àròbá sì náà pè ní bàbá ìtàn. Ẹ máa gbọ́n tí bàbá yẹn sọ̀rọ̀.
Ẹ̀ lè pé kọ̀ wọ́n lẹ́yìn pé Làmídì mò ń pè é.
Ẹ ṣètúngbọ́.
Kí tó má ní àwọn ọ̀dọ́ náà ló sọ̀rọ̀ ẹ̀.
Làmídì ló ń pè é.
Àìlọ́ yunifásitì rẹ̀ nígbà tó lọ́kà wọ́n kà fi ikú ọ̀nà yìí.
Ah, but Ọlọ́run fún wọn ní ọpọlọ o.
Ẹ pé wọn bá wọ́n lọ lọ́wọ́ èyí ni ìdílé tó rí ni ọmọ òrukàn, ọmọ òrukàn.
Kápá bàbá èèyàn lójú ọ̀nà yóò jò lọ́wọ́ nípa bàbá rẹ̀.
Ṣé ẹ gbọ́ tán? Ṣé ẹ gbọ́ tán?
Báyìí kẹfọ́n náà lè jò sí bàbá rẹ̀.
Ṣé ẹ gbọ́ tán?
Pé tí bàbá rẹ̀ bá kú.
Bá mi, ǹjẹ́
Àwọn méjèèjì.
Bàbá rẹ̀ bá padà wá lóyè.
Ǹjẹ́ ìtàn yẹn wà lóòótọ́ tí mo máa lè gbé jáde báyìí pẹ̀lú àwọn?
Wọ́n gbé jáde ẹ̀kọ́ ẹ̀kọ́ àkọ́kọ́ àwọn ará Ọ̀yọ́ tí wọ́n máa ń pa.
Ọ̀dà bá mi.
Àwọn ọ̀rẹ́ Ọ̀yọ́ nìkan náà mọ̀ ń pa ẹ̀.
Ẹ mọ̀ gbọ́dọ̀ bá mi, ẹ mọ̀ jà jẹ́ kí ọ̀rọ̀ tá a sọ̀rọ̀ tó wú nǹkan míì sílẹ̀. Ṣé kí lẹ rò pa? Ẹ máa Bẹ́ẹ̀ yìí ṣe ń sọ lóòótọ́ yẹn, ẹ máa gbọ́ sà bàbá, nǹkan tẹ̀yìn bá sọ tó fi fọ́ Ọ̀yọ́ gẹ́gẹ́ bíi pé Ọ̀yọ́ lè wá.
Wọn à ní jẹ́ wí.
Nígbà Ọ̀yọ́ kọ́ ń tó ṣẹlẹ̀ ní.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́. Mo gbà pé tó ṣẹlẹ̀ ní, but mo ní tó fẹ́ fẹ́ sọ pé yìí lẹ jẹ́ kó fífọ́ Ọ̀yọ́. Mo ní ntọ́ bá fẹ́ fọ́ Ọ̀yọ́, tí Ọ̀yọ́ bá sọ, tó bá jẹ́ pé nǹkan yẹn tako Ifẹ̀, Ifẹ̀ náà sọ nǹkan míì tó fífọ́ Ifẹ̀ tó tako Ọ̀yọ́. Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà.
Awólọ́wọ̀ ló ti sọ ti
Ẹ máa gbọ́ sà. Bàbá, ẹ jẹ́ kí n put ẹ̀ báyìí kíkiri yóò lè ṣe é lò sà. Ẹ jẹ́ kí n put ẹ̀ báyìí kíkiri yóò lè ṣe é lò. Ṣé rí rivalry yẹn ti wà láti gbà tẹ́yìn sọ yẹn.
Láti 1954.
Now, ìgbà tí rivalry yẹn wá wà bẹ́ẹ̀ yẹn, bàbá, tí ó dẹ̀ jẹ́ wípé ó ń fa ìran ọmọ Yorùbá sẹ́yìn, rivalry yẹn ló ń fa ìran ọmọ Yorùbá sẹ́yìn. Níjọ́ tí, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, ẹ dákun. Níjọ́ tí Aláàfin àti Ọ̀ọ̀ni bá fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n á rò pé wọ́n á rò pé ìgbà yẹn gangan la ṣẹ̀ṣẹ̀ dá ilẹ̀ Yorùbá ni. Débi tí rapid growth yẹn máa Ẹ máa gbọ́ sà, ẹ máa
Ọba sóòótọ́.
Ibi ẹ tè ní sùúrù, irọ́. Ṣé gbọ́?
Yorùbá ní tọ́gbọ́n méjì bá wọlé tí wọ́n sọ̀rọ̀ kí alẹ́ ìdájọ́ ọlọ́ni apá fúnra wọn.
Bàbá, ọ̀rọ̀ yìí ti kú.
Wọ́n ní àwọn bá dúró.
Ọ̀rọ̀ yìí ti kú òbẹ́ yẹn, ọ̀rọ̀ yìí ti kú òbẹ́ yẹn. Yorùbá sọ pé ẹ máa gbọ́ bàbá, ẹ fún mi láyè kémi náà tiẹ̀ sọ̀rọ̀, ẹ fún mi láyè kémi náà sọ̀rọ̀. Yorùbá sọ pé àforóyaró kì í jóró ọ̀tán. Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà. Àwọn ọ̀tàn kan wà tó jẹ́ wípé ó sì máa dá wàhálà sílẹ̀ láàrin ọmọ Yorùbá ni, because àwọn ọ̀tàn tẹ́ ń pa yìí, àwọn ọmọ míì tó bá jẹ́ pé bàbá wọn lélẹ̀ tí bàbá wọn ní tọ̀hún, ṣé ẹ̀dẹ̀ sọ pé bàbá ilé ló kó bá bàbá ilé, ṣé ẹ mọ̀ pé wọn ò gbọ́tàn yẹn rí bọ̀ tí wọ́n ti wá gbọ́ báyìí.
Ẹni tó bá yẹ fẹ́ tẹ́ ní ọmọ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ìgbìyànjú àwọn ará Ọ̀yọ́ gbà ní. Ẹ ẹ pé nǹkan máa ṣẹlẹ̀. Ṣé ẹ rí 1958 tí lágbádá yìí jòjì? Wọ́n máa rọ bàbá ìlóye ní 1950, bàbá Làmídì ìlóye 54.
Ẹ máa gbọ́ tán.
1958 ní gbadé ti joyè kó tó di kó joyè, òun ló ní láti fi joyè.
Kí nìyẹn ní í ṣe pẹ̀lú bífẹ́ ó ṣe jọba láàrin wa?
Ògùn nílé bá bàbá. Ọgbà tí èrò lọ wọ́n rẹ̀ gọ́ọ̀mẹ̀ntì àwọn ọ̀rọ̀ gbé láńdọ̀bà fún. Ọgbà tí èrò lọ.
Ẹ gbọ́.
Ní ọdún ọ̀sẹ̀ kan, 7 days, wọ́n wá gba Ìgbẹ́tì, Ògbómọ̀ṣọ́, àkínní ọ̀yálé ọ̀dọ́ Aláàfin lọ́wọ́ àti ọba Adéníran. Ẹlẹ́sìn ni bàbá Adéníran, Muslim pa mi. Kò mọ̀ pé sẹ́rí ọlọ́pẹ́ ọmọ ọdún ẹni ṣe ọyẹ kó lè kó lóyè yìí. Èyí tí mo bá sọ yìí, tẹ̀ bá find out ìgbà ọba Aṣàmúlá kò yìí, bàbá rẹ̀, bàbá Gbádégẹṣin. Ebi ó lé olóhùn Olúyọ̀lé lọ́jọ́ lùyìí. Ìwọ́n tó Olúyọ̀lé ní ológun àwọn bàbá yìí gbé di àwọn Ìjẹ̀bú, wọ́n yìí gbé di Ìbàdàn. Ẹ sọ ni pé Olúyọ̀lé ó kù sógun. Ìdíkúnlé ti kú, Ògúnmọ́lá ti kú. Olúyọ̀lé ọ̀yá ìfẹ́ gbọ́ gbòòrò ìfẹ́ rí Ìjẹ̀bú ní pèrèpèrè ẹ̀bọ̀dọ̀. Ìwọ́n ọkùnrin ẹgbẹ́ lọ́dọ̀ ó lè Ìbàdàn. Lónìí ọmọ kẹ́kẹ́ find out 10 kilometres sílẹ̀ gbogbo ilẹ̀ Ìbàdàn dé.
Bàbá.
10 kilometres sí Òrù, 10 kilometres sí Àgọ́-Ìwòyè.
Bàbá, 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 ló dàbí ẹni pé ìyẹn àgbàlagbà ìkan lè fẹ́ kí ògùn kò tán, ẹ̀ fẹ́ kó farabalẹ̀. Bàbá, ẹ farabalẹ̀, ẹgbẹ́ mi náà ò sọ̀rọ̀. Bàbá, ẹgbẹ́ mi náà ò sọ̀rọ̀. Kò ní ní mímì tó bá dé pọ̀rọ̀ sí ni ẹ kàn sọ̀rọ̀ lé lórí ìfẹ́ pé mi ń dákẹ́ náà ẹ sọ̀rọ̀. Ẹ̀hìn kò ní ní mímì mọ́ bẹ́ẹ̀ yẹ tí mi bá sọ̀rọ̀ sẹ́yìn náà sọ àti ẹ máa gbọ́. Ìlú wo lẹ wà? Ìlú wo lẹ wà?
Ọ̀yọ́ mọ̀ wá.
Sọ̀rọ̀ lẹ́sìn wà báyìí.
Ọ̀yọ́ mọ̀ wá, mo jẹ́ ń bá ẹ sọ̀rọ̀ yìí.
Báyìí ẹ dákun, ẹ má bínú. Dábì mi, Kí lẹ pé ọmọ ọdún mélòó lẹ pé láyé sà?
77 plus, mo lọ 78 by November.
Okay. Now, bámi, ìjọ wo lẹ fẹ́ kí n wá, kí n kúkú wá yà gangan gangan gangan? Ṣùgbọ́n ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà tí mò ń
Ẹ wá. Ẹ wá jọ pé ẹ bá ti ráyè.
Ẹ máa gbọ́ sà, tí tó ń bà mí lẹ́rù ni, tó bà mí lẹ́rù ni. Àwọn ìtẹ́lẹ̀, àwọn ìtàn ìgbà yẹn, ayé ìgbà yẹn ló bá mu. Gbogbo nǹkan pátápátá ló ti yàtọ̀. Gbogbo tá a kì í ṣe gbà yẹn ṣe láti ṣe, gbogbo tá a kì í tá a lè ṣe gbà yẹn.
Ẹ wà tí ẹrú ọ̀bá wa mọ ẹ lẹ́rú.
Ẹ máa gbọ́, kò sẹ́rú lẹ̀ Yorùbá, kò sẹ́rú lẹ̀ Yorùbá. Kì í ṣe ẹni tẹ́ ẹ máa gbọ́ sà, ẹni tẹ́
Sáwọn fẹ̀lẹ́rú Ọ̀yọ́.
Bí ẹrú Aláàfin kọ́ ló bí. Ẹ máa gbọ́.
Kéèyàn máa sọ̀kò ìbànújẹ́ sílé bàbá ẹ̀.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀, bàbá, ọ̀rọ̀ máa ń dá wàhálà alẹ́ nìyà. Ọ̀nà lẹ́ ń sọ yìí sìn. Ẹ̀yin rí bá àtẹnìkan bí ẹrú. Ta lẹrú yẹn? Ta ló bí? Ta ló tì lẹ́nìkan lọ́rùn? Nígbà tẹ́ ẹ̀ mọ̀ bá tí ìyá ẹnìkan bá, tẹ́ ẹ̀ mọ̀ bá tí bàbá kan bá ìyá kan sùn, tẹ́ ẹ máa pe ẹni yẹn lẹ́rú.
Wọ́n ṣe ọ̀ ní ìsọmọ ọ̀ ní ìsọmọ Odùduwà.
Bàbá, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sẹ́. Àní mo gbà pé Ọ̀ọ̀ni èsì ọmọ Odùduwà. Kwẹ́sẹ̀ ẹ̀yọ kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín rè, bàbá, torí kìnìún yóò máa ó máa gbọ́, torí mo fẹ́ lo Ẹ máa gbọ́, mo fẹ́ lo kìnìún kò dẹ̀ mi lè fẹ́ kó gàgbọ̀n jù.
Ẹ̀mẹ̀wá Odùduwà.
Kwẹ́sẹ̀ ẹ̀yọ kan tí mo fẹ́ béèrè ní, bàbá, gẹ́gẹ́ bí àgbàlagbà tó fẹ́ ìrírí, tó dẹ̀ fẹ́, tí wọ́n dẹ̀ fẹ́ kí ọjọ́, tí wọ́n dẹ̀ fẹ́ kí ọjọ́ ọ̀la wa ó dáa, bàbá.
Bẹ́ẹ̀ni.
Àpèrè tí bàbá èèyàn bá ti jókòó, ẹni tó bá jókòó ń bẹ̀, báwo ló ṣe jẹ́ fún ìyẹn? Àpèrè tí bàbá mi, bàbá tó bí mi kú, ẹ farabalẹ̀ bàbá, ẹ farabalẹ̀ sà, ẹ farabalẹ̀ bàbá. Ẹ ṣe tó bá jẹ́ ọmọ kékeré la jọ ń sọ̀rọ̀ yìí, màá ti kóòtù, màá gbà pé ẹni yẹn, màá gbà kó wà selfish, màá gbà pé kí ẹnìkan lọ fẹ́ kéèyàn gbọ́ kó kéèyàn gbọ́.
Lára mi ní ìmọ̀ ẹgbẹ́ kọ́ ọ̀ pé ìgbẹ́ bá ti kó kàmọ́ fẹ́ máa kọ̀ mẹ́rin.
Ẹ̀hẹ̀, tẹ́rí ìyẹn ní ẹ̀jẹ̀ kẹ́mi ń fara wa, èmi ń farabalẹ̀ fún yín náà, èmi ń farabalẹ̀ fún yín. Wọ́n yẹ kó béèrè fún ọ̀sẹ̀.
Wọ́n fẹ́ dojú gbogbo ẹ̀rù sáà ni.
Bàbá tó bí mi, ó kúrò ní orí àtìkù kan, ẹlòmíì jókòó síbẹ̀, ẹlòmíì tó jókòó síbẹ̀ yẹn, bàbá, kí ni màá pè é? Ṣé màá ní ẹni
Tó bá rẹ̀ dájú, ẹ máa gbọ́, tó bá rẹ̀ dájú ni. Tẹ́lẹ̀ wá bí ìjókòó síbẹ̀, nínú ẹ̀ pé ìfọ́gbà tó bá jókòó síbẹ̀, wọ́n kó ọjọ́ wíìsì ẹni tó kó bẹ̀ ìṣàláwò. Ọ̀hányà ló ní kó owó wọn kò sọ́mọ àyà rẹ̀ níbẹ̀. Ó ní kó jókòó síbẹ̀ tó wọ́n dé.
Ṣé bẹ́ẹ̀ nìkan ló ní kó dídá tó ní ẹ̀rọ bẹ́ẹ̀ ló ẹni tó ní kó jókòó síbẹ̀ yẹn sọ́mọ àlè lẹ́ni yẹn?
Rárá, ẹ̀mẹ̀wá ni.
Ẹ dákun, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ẹni ẹ máa, bàbá, ẹ máa dáhùn question yẹn kọ̀ọ̀kan, kí ni yóò lè lé mímì mọ́. Ẹ máa dáhùn question yẹn kọ̀ọ̀kan, bàbá. Mo ní ẹni tó ní kó jókòó síbẹ̀ yẹn, tí ọmọ àlè lẹ́ni yẹn?
Kí ló máa lọ́dọ̀ bàbá rẹ̀?
Ẹ tó dó, ẹ tó dó, ẹ máa gbọ́ sàbẹ́ bá tẹ́ ẹ bá ti dáhùn, bàbá máa kọ́ sí kí ni sà máa kọ́, torí kò ní ní mímì bàbá, kí ni yóò lè ẹ fẹ́ kó
Gbọ́ tí bá máa kọ́ọ̀tì kí n kọ́ọ̀tì ẹ̀. Agídí.
Ọ̀rọ̀ kọ́ lẹ́ ń sọ, tó bá tó tọ̀rọ̀ lẹ́ ń sọ, ẹ jẹ́ kẹ́lòmí ò béèrè question. Ẹ máa gbọ́ sà, tó bá jẹ́ tọ̀rọ̀ lẹ́ ń sọ, ẹ jẹ́ kẹ́lòmí ò béèrè question.
Àbí?
Ẹni ẹ bá béèrè question, ẹ wà á dá lóhùn. Dábàá tẹ bá ti dá lóhùn, ẹ sẹ́ẹ̀rì pọ́nà náà lẹ tó sọ lórí ọ̀rọ̀ mi yẹn. Ìwọ ni wọ́n fẹ́ gbọ́ nu méjèèjì tá a jọ sọ lórí ara wọn yẹn. Ìgbà tẹ́yìn ń sọ̀rọ̀, èmi fi ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ bàbá, ẹ farabalẹ̀. Ẹ kì í sọ ọmọdé ìgbà tó bí nǹkan tí mò ń sọ continuously náà ni pé ẹ farabalẹ̀. Gbogbo ìgbà tẹ́yìn ń sọ tí yé mi ò sọ̀rọ̀ lé lórí náà. Olójú mi ọ̀dà bẹ́ẹ̀ fẹ́ dojú gbogbo ẹ̀rú mọ́ mi lọ́wọ́ ni, because àwọn nǹkan tẹ́ ń sọ yìí tí ò gbé mi, ẹ tí n bá máa wádìí sẹ́nu orú yín náà ni máa.
Sẹ́nu irú yín náà ni màá ti lọ wádìí.
Ṣé mo ṣe ní jẹ́ sọ náà rèé?
Pé wá àwọn ọ̀dọ́ ẹ ti wà ẹ̀yìn social media.
Ṣe gbọ́?
Ẹ ti wà bias.
Èmi ò ṣe social media, bàbá. Ọmọ Ìbàdàn mi ní sọmọ Ọ̀yọ́ mi sọmọ fẹ́ gbàgbé lórí ẹ̀ báwọn àbáyá tó ń ṣe. Ṣé mo gba salary lọ́yọ̀ọ́ ní àbí mo gba salary Ifẹ̀?
Àbí?
Ọba Ọ̀yọ́ tó jẹ, mo lọ kí wọn ní pèmí.
Àwọn dàbẹ̀ tó mo rí yín rí.
Ẹ mo lọ Mo lọ kí wọn tó ẹ gbàgbé lórí ẹ̀.
Ṣé gbọ́?
Báwọn èèyàn bá tẹ̀ máa challenge àwọn ọ̀pẹ̀ gángan lọ́yẹ̀ ká máa challenge èmi kí sẹ́yìn Ọ̀yọ́. Lójú mi, arrogance yẹn ti pọ̀jù fún wa. Arrogance yẹn látọ̀yọ́ bí bàbá bó ṣe ní bọ́sọ̀ fún yẹn o, because Náà ń sìn náà ẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ pé gbogbo ń tẹ́ ń sọ látàárọ̀, èmi ń fa á máa torí gbogbo ń tẹ́ ń sọ ìlọ́wọ́ àríkọ̀dé lọ́wọ́ àríkọ̀dé bọ́. Èmi wá fẹ́ béèrè àwọn question. Tí n bá ti wá béèrè question kan, instead kẹ́ ẹ dáhùn, ẹ máa tún sọ̀rọ̀ lọ. Instead that means pé ẹ fẹ́ kí àwọn aráàlú dẹ̀ máa rí èmi bí ẹ tó wà bias. Àwọn èèyàn máa rí èmi bí ẹ tó wà bias. Àwọn èèyàn máa rí èmi tẹ́ bá ti dáhùn question, ẹ dákẹ́. Tí n bá tó ní mi mo fẹ́ béèrè, màá béèrè. Tí n bá wá ní mi mo fẹ́ béèrè, màá ní ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ̀rí Ọlọ́run jẹ́ ẹ̀rí ẹni bá mi tẹ́sí bá mi transfer àwọn nǹkan kan sí i. Àbúrò mi kọ nǹkan kan sí i.
Wọ́n lè transfer nǹkan kan sí mi.
Nǹkan tá àbúrò yín wá kọ lèmi ó kà.
Mo rí yín bí ẹ tó wà bias.
Bàjẹ́.
Ọlọ́run gbọ́.
Kí làbúrò yẹn wàá kọ? Àbúrò yẹn wàá sọ nǹkan rere.
Ẹ máa gbọ́ sáà, nítorí bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sẹ́nu mi. Gbogbo nǹkan kọ́nà yìí nìkan mọ̀. Nobody is an islander. Gbogbo nǹkan tẹ̀yìn náà ń sọ yẹn, ìwúlẹ̀ wà ń bẹ̀ gẹ́gẹ́ bí Wọ́n ní ìlànà yìí náà ń gbọ́ náà.
tó sojú.
Kì í ṣe gbogbo tẹ́ ẹ sọ fún mi léde yẹn. Bàbá, ẹ máa gbọ́ sà. Tí gbogbo ìtẹ́ ẹ sọ fún mi lónìí yẹn, ẹ̀ ń jẹ́ participant nínú wọn ni.
Àbí?
Ẹ kì í ṣe participant nínú wọn náà. Ah, ẹ kì í ṣe participant nínú ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ sọ yẹn náà. Ẹ̀yin náà gbọ́ ni náà. Ìlú ìwà tó jẹ́ pé éèjì yín àtàdáta náà lè dé àárín yẹn. Nǹkan tẹ́ bá gbọ́dọ̀ àwọn yẹn sọ náà ni. Ẹ tó sọ fún yín yẹn, sẹ́yìn mọ̀ bóyá òótọ́ ló sọ, bóyá rọ́ ni. So ẹ sẹ́yìn ẹ Yorùbá sọ pé ẹni tó bá gbọ́n tó lòmí ò gbà wọ́n lò ní bàbá wèrè, bí Yorùbá ṣe sọ nìyẹn. So a máa rántí pé kí gbogbo táyé náà sọ yìí kọ́ ló lè jó òótọ́.
Àbí?
Fi Ọlọ́run lè lùmọ̀, ẹ̀yin náà sọ èyí tó fẹ́ pọ̀ yín mà. Torí èmi wà ní tíra, mo lè fẹ́ káwọn èèyàn mọ̀ pé mo wà ní tíra ní ìsọmọ Ọ̀yọ́, ní ìsọmọ Ifẹ̀.
Àbí?
Ní ìdẹ̀lẹ̀ pé mi lọ́yọ̀ọ́, mi lè pera mi nífẹ̀ẹ́ máa ọmọ àbá àgbà gidi lèmi.
Tó bá jẹ́ pé èèyàn gbà láti ìyẹn wà nígbà àmì ìjọ kan gbogbo wa.
Kí ló kan gbogbo wa?
Èyí tó kan gbogbo wọn ti jẹ́ ẹ̀yin kan lẹ́ máa fi ìtàn bàjẹ́, kò sí jẹ́ ìtàn tó kan gbogbo àwọn.
Nǹkan tó kan gbogbo wa, ẹ̀yin lẹ sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ jẹ́ béèrè question. Kí ló dé tẹ̀ máa sòwò ẹrú máa ń sìn? Kí ni rídì tó fi káńsù?
Ó ti káàbù tipẹ́tipẹ́ láti.
Ẹ àní kí ni rídì tó fi káńsù?
Ẹ àwọn national inspector fẹ ẹ ìgbà ń pè ẹ ẹ.
Bàbá, bẹ́ẹ̀ ló mi bá wa bẹ̀rẹ̀ yẹn sí.
William Wilberforce.
Ẹ máa gbọ́ sà. Ṣe pé yẹn ò sì sí mọ́ William tẹ dárúkọ yẹn ò sí nígbà náà kan. Bẹ́ẹ̀ ló mi bá wa bẹ̀rẹ̀ yẹn sí, ẹ farabalẹ̀ sà. Ẹ fara bàbá, ẹ farabalẹ̀ Ẹ farabalẹ̀ rárá.
Ẹ láǹkúrí rárá.
Mo ní kí ẹlòmíì tẹ́lòmíì bá bẹ̀rẹ̀ òwò ẹrú yẹn sí. Ẹ ṣe. Thank you.
Nǹkan yẹ kán distort yìí sùn. Ṣe rí, problem wà nílẹ̀ Yorùbá o. Ẹ̀yin èèyàn, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ fúra. Ọ̀yọ́ ò lè dictate Ọ̀yọ́, kó jẹ́ èyí lẹ́tọ̀ dictate Ifẹ̀, kò possible. A pè spade ní spade. Gbogbo ohun tó bá yẹ ká sọ, á sọ ní, a máa sọ nípa ìdí náà sìn, nítorí pé ẹ lè mọ dictate lọ́yọ̀ọ́ kẹ́ ẹ tó máa dictate Ifẹ̀ náà. Kí lẹ kú òfẹ́ fún? Ọlọ́run ló yọ wá tó jẹ́ pé Ọ̀yọ́ ni gbogbo wa yìí, tí ò jẹ́ pé Ọ̀yọ́ ló dàbí Ifẹ̀. Ẹ bá máa pa wá jẹ ni, ẹ máa pa wá, tẹ́ ẹ máa sun wá lórí ayanran, tẹ́ ẹ máa jẹ wá. Kí ni túmọ̀ gbogbo rárá rárá tẹ́ ẹ sọ yìí? Ẹ wá ní kí àbúrò tí yín ṣe kinní kan, ẹ àbúrò yín kọ̀wé kí nínú gbogbo tẹ́ yín sọ yìí. Gbogbo ọlọ́pọlọ tó bá ń gbọ́rọ̀ wà yìí, kí ni wọ́n lè rò pé irú àbúrò orú ẹ̀yin yìí lè sọ? Kí ló kí àbúrò orú yìí? Mo fẹ́ kẹ́yìn náà wò, màá send kí ní fídíò sí yín. Àbúrò orú yín yìí, pẹ̀lú gbogbo tẹ́ ń sọ, gbogbo nǹkan bàjẹ́ tẹ́ ń sọ yìí, àbúrò yín kí ló lè kọ? Kí ni dáadáa tó lè ti ọ̀dọ̀ tó mo fẹ́ lè sọ pé tó lè tìdílé yín wá? Because èyí tẹ́ kù lágbá ń dìlé sí ilẹ̀ sọ rádaràdá yẹn, rádaràdá yẹn náà lẹ́sìn máa fi bọ́ àwọn ọmọ kéékèèké. Níta ẹ bá sọ fún ọmọdé náà lọmọdé máa gbọ́. Ẹ wo pé mo ti ń sọ, èmi sọ yọ mi ń dẹ̀ ṣe Ifẹ̀, ṣùgbọ́n ìjà tí ń bẹ láàrin Ifẹ̀ àtọ̀yọ́ ó ń dá wàhálà alẹ́, kò jẹ́ kí lọ síwájú ọwọ́ alẹ́ Yorùbá. Ah, kí ni pride ṣe pọ̀ fọ́yọ̀ tó báyìí náà? Ẹ̀yin Ọ̀yọ́ gidi, ẹ má bínú torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ fi ọpọlọ gbé nǹkan tí mo sọ yìí. Ẹ má rí nírí pé mo ń bú Ọ̀yọ́. Ẹ fọpọlọ gbé. Pride ti pọ̀ fún yín jù, ẹ ti ní pride jù. Ah, ṣe ẹ̀yin lọ́lọ́run tó dá wa ni? Àbí Ọ̀yọ́ ni gbogbo wa ti ṣẹ̀ ni? Sọ́yọ́ ni Odùduwà ti ṣẹ̀ ni? Odùduwà sọ̀sẹ̀ wà lẹ̀, Ọ̀yọ́ ló ti ṣẹ̀ ni? Àbí kí ni túmọ̀ irú eléyìí? Ẹ fẹ́ dictate Ọ̀yọ́ kẹ́ tó dictate Ifẹ̀, kò possible. Àwọn sọ ètí ìjọ òótọ́ ọ̀rọ̀ fún yín.
Bàbá wa sọ ìtọ́ ọdún tọrọ fún yín, tẹ́ ẹ bá fẹ́ gbọ́, tẹ́ ẹ bá fẹ́ mọ́ gbọ́, ẹ padà tẹ́kàn ni, ẹ padà tẹ́kàn ni. Tọ́lá yóò padà mọ̀ dí òtítọ́ àtòdodo, ayé yóò padà rí i pé èyí ń ba ayé jẹ́ ni. Nígbà tá a sọ wípé bí ẹ̀mẹrin mo bí yín lè bàbá, kí ni ẹ rò pé ó lè jẹ́ solution tọ́yọ́ àti Ifẹ̀ ó fi ṣàṣepọ̀ tí ilẹ̀ Yorùbá ó tùbà tí ó tù ṣe? Ẹ gbọ́ràn dandan tí bàbá yìí sọ, ẹ gbọ́ràn dandan tí bàbá yìí sọ. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin Ọ̀yọ́, èyí tó bá fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá nínú yín kò ní wà biased lórí nǹkan tí mo sọ yìí. Kò ní rí nírí pé mo ń bú Ọ̀yọ́, a máa rí nírí pé mo ń bú àwọn òbílẹ̀jẹ́ tó wà lọ́yọ̀ọ́ ni. Torí pé nǹkan tá à ń sọ yìí náà does not mean pé kò sí àwọn tí ó sọ ìtàn bó ṣe rí, tàbí tí ó sọ ìtàn tí wọ́n ó débì kan tí wọ́n rò pé à eléyìí lè dá wàhálà lẹ tí wọ́n fò. Gbogbo ìtàn àrọ́mọdọ́mọ tẹ̀yìn náà wá pa ní Ọ̀yọ́ yìí, èwo ló fẹ́ fọ́ ẹ̀yìn Ọ̀yọ́? Èwo ni òfin ẹ̀yìn Ọ̀yọ́ hàn bí ọ̀dàlẹ̀ nínú gbogbo ẹ̀? Nínú gbogbo ìtàn tẹ́ ń sọ yìí, lágbájá bá ọba ìyàwó bàbá ẹ̀sùn, lágbájá ṣe kinní kan, kí wọ́n ṣe, wọ́n ṣe gbá fún lágbájá ẹni báyìí ṣe. Gbogbo ìtàn tẹ́ ń sọ yẹn, gbogbo àwọn ọ̀ràn tẹ́ ń sọ̀rọ̀ wọn yìí ni wọ́n sì wà ní Ọ̀yọ́ dì sí i nà ó. Ṣé bá gbàlagbà ni yín? Ṣé ẹ wàá lè dá ronú débẹ̀ yẹn pé gbogbo àwọn tẹ́ ń sọ̀rọ̀ wọn láì dáa yìí, gbogbo wọn náà sì wà láyé, gbogbo wọn náà ní mọ̀lẹ́bí? Ọlọ́run ni ò jẹ́ kí irú yín ó sọ̀rọ̀. Tó bá jẹ́ pé irú yín sọ̀rọ̀ táwọn èèyàn ń kà á kún pé ọ̀rọ̀ àgbàlagbà, irú ọba tó dé Ifẹ̀ lénìí, irú ọba tó jẹ́ Ifẹ̀ lénìí, wọn ò ní dórí tró yẹn mọ́ láéláé. Torí pride náà lẹ fi dín àwọn ọmọ bàbá yẹn kù, pride lẹ fi dín wọn kù sí iye tó kù sí yẹn. Pride, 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 kó sá mọ́ ìdílé ẹ̀yìn méjì kan àbí mẹ́ta. Gbogbo àwọn ọmọ bàbá yẹn yòókù, ẹ ta wọ́n dànù. Àkílódé náà tí wọ́n máa ń kan so ẹran mẹ́ran kẹran ọkàn ẹran parí? Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ pè àṣẹ àkíyèsí. Ìwọ tó bá mọ̀ pé ìtàn tó o fẹ́ sọ fẹ́mi tó o bá pè mí, ìtàn tí ó disunite Yorùbá ni, mọ̀ sọ o. Tó bá tiẹ̀ sọ, àti ilé àtọ̀nà rẹ lọ́lọ́ máa bàjẹ́ tó bá sọ létí mi. Ìwọ tó bá ti jẹ́ pé ìtàn tí ó ba ilẹ̀ Yorùbá jẹ́ ló fẹ́ sọ, mọ̀ pè mí. Ìwọ náà bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kó o sọ, kó o wo àdúrà tó gbà àti iye ìpè tó gbà, kó o wo iye àdúrà tó gbà. Pride ti pọ̀jù fọ́yọ́, pride yẹn ti pọ̀jù. After all, Ọ̀yọ́ náà jù bẹ́ẹ̀ lọ ni. Ṣé irú Ọ̀yọ́ yẹn náà jù bẹ́ẹ̀ lọ ni? Kí la rí tọ́ka sí mẹ́sìn? Kí la fẹ́ rí tọ́ka sí mbẹ̀ tó fa pride yẹn? Ẹ sọ fún mi náà. Ìjọ tí wọ́n fẹ́ ṣe, kí náà porúkọ ẹ̀, ìjọ tí wọ́n fẹ́ ṣe inauguration bàbá bàbá ni governor Ọ̀yọ́ sì bẹ̀rẹ̀ sí ní patch àwọn ọ̀nà kan káàkiri lọ́yọ̀ọ́. Ṣe àbọ̀yọ̀ náà kọ́ nìyẹn ni? Ẹ̀ẹ́dẹ̀ wá sọ̀rọ̀ bí ẹ̀ẹ́dẹ̀ wá ṣe bí ẹni pé a ní àwọn ọba onílàákàyè méjì tí wọ́n jẹ́ ọmọdé. Ọ̀ọ̀ni ní owó, Aláàfin ní. Ọ̀ọ̀ni wà humble, Aláàfin níwà, Aláàfin náà wà humble. Àní ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n ó ṣe àṣepọ̀ kí kó lè tùbà, kó lè tù sẹ́ńlẹ̀ Yorùbá. Gbogbo ẹni tó bá gbógun ti pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run àwọn alálẹ̀ ọba gbógun ti ó ń tàn. Gbogbo ẹni tó bá gbógun ti àṣepọ̀ tó lè mú ọwọ́ Yorùbá tẹ̀ nǹkan tó ń fẹ́. Ok, ẹlẹ́njà sí ẹ̀ ń jà sí kínní àwọn common enemy wa ń sìn àti abandon wọn o. Jojúmọ́ làwọn Fúlàní dẹ̀ ń wọlé. A dẹ̀ ti abandon ọ̀rọ̀ eléyìí láàmú kọ́kọ́ lá odidi ọdún 2 láti máa fi bí ọdún 2 bí 3 láti máa fi jà lọ, táwọn Fúlàní ó dẹ̀ máa plan wọn, wọ́n dẹ̀ máa plan wọn. Nígbà bá wá strike láwọn alánú lẹ̀, láwọn aláàmọ́ bọ́n ṣe débẹ̀ yẹn, aláàmọ́ bọ́n ṣe débẹ̀ yẹn. N tó important jù ń sìn ni pé, ok, àní a ti mọ̀ pé àbára wa mu, àbára wa tán gbogbo àwọn ìlú tí wọ́n force papọ̀ ní Nàìjíríà yìí. Ẹ̀yin èèyàn lórí íńtánẹ́ẹ̀tì, ṣé ẹ rí ẹni, ẹ rí ọmọ Fúlàní tó ń jẹ odidi owó yẹn, tó mú ọgbọ́n yẹn lọ ní báyìí, tí ń jà jẹ tán ti yán? Gbogbo yín náà lè rí lórí íńtánẹ́ẹ̀tì náà. Kò gbọ́dọ̀ wá sórí kinní ni àbá fi hàn yín. Ṣé bóò la ṣe wá bára wa mú yẹn nígbà tí ẹnìkan mú apá tèmi gbé dání, apá tí wọ́n náà gbé dání yẹn, kẹ́nìkan ó sì gé, kó sún, kó yán, kó dẹ̀ máa jẹ́? Kí ni ìwọ pẹ̀lú ẹ̀? Kí ni ìran yín ṣe wá jọra wọn? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ tú wa sílẹ̀ nínú ìgbèkùn yìí o. Inú ìgbèkùn lọmọ Yorùbá wà o. Ẹ tú wa sílẹ̀ nínú ìgbèkùn yìí o.
Gbogbo ẹ̀yin tó bá wá yẹ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá dá sí, ẹ̀yin bàbá wa, bàbá Olúgbọ́n, mo máa ń sábà dárúkọ bàbá Olúgbọ́n torí pé mo mọ̀ pé wọn kì í fẹjọ́ ṣègbè. Àwọn ọba bí wọn náà wà o, tó jẹ́ pé mi lọ sọ́dọ̀ wọn ní òjé máa ìhà wo ni wọ́n ń kọ sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ o, torí ọ̀rọ̀ bá ti di nǹkan míì nílẹ̀ Yorùbá, kò sí ní tó ní kírú mi má rí ọba kankan láì gba appointment. Kò sí ní tó ní kírú mi ya kí n dérú fẹ yẹn kí ni ah yé lọ yà kí kábíyèsí, kí n má lè rí kábíyèsí. It's a pride too because èmi náà yẹ ṣe èèyàn lásán níbi tọ́lọ́ ń dá kálukú, ó ń lágbára ní lágbára. Bóyá ṣe lágbára tó yẹn, aláǹgbá máa sàmì, ó máa sàmì láòyè, oyin ọmọ sá lọ báyìí, aláǹgbá yóò sì mí lóye láàyè. Tó bá dẹ̀ ta odidi èèyàn mọ bí ó sì ṣẹlẹ̀ sí. So kí ló tá tí pride tá a máa gbé pride wọ̀ to this extent? Kí ló mi mọ̀ lè rò pé ah, ok o, mo gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ Ẹ̀gbá, mo fẹ́ lọ rè bẹ́ẹ̀ lọ bàbá mi Aláké. Mi ò mọ̀, mi tí ì fìgbà kankan mọ̀ rárá bóyá téèyàn bá lọ síbẹ̀ láti lọ bèrè lọ bàbá mi Aláké lórí nǹkan tó ń ṣẹlẹ̀, bóyá wọ́n lè decline o, mi mọ̀ o. Ṣùgbọ́n bàbá wa Ọ̀ṣìlẹ̀ ti pè mí rí lórí ọ̀rọ̀ fúnra wọn náà pè mí, ìní nọ́mbà wọn lọ́wọ́ rí. Wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀, wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀ ọmọlúwàbí, wọ́n bá mi sọ̀rọ̀ bí ah, mo wò pé ah ah, Ọlọ́run o, àti ẹ̀ nírú àwọn bàbá yìí náà nílẹ̀ Yorùbá tó pọ̀. So now, tírú mi bá wá sí pálásì Ọ̀ọ̀ni, nítorí mi ò gba appointment tẹ́ ẹ ní mi ò lè rí, ẹ mọ̀ tí mo bá wá, bóyá tí ó yọ Ọ̀ọ̀ni nínú wàhálà ni o, bóyá tí ó jẹ́ kí ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá ó dáa ni o, ẹ mọ̀. Ẹ sá mọ̀ pé kì í ṣe pé mo lè wá tọrọ owó lọ́wọ́ Ọ̀ọ̀ni. Àtijọ́ àti mu tèmi náà, Ọlọ́run òjò nira náà. Àwọn ẹlòmíì tí ò sì tó Ọ̀ọ̀ni monetarily, wọ́n ń ṣàánú mi, wọ́n ń send owó sí mi. So kí wá ṣé torí owó ni màá fi wá wá? Ṣé torí owó ni màá fi wá wọn lọ? Ṣakí lọ́njọ́ ní àwọn nǹkan tá a record bọ̀ ń Ṣakí àti upload ẹ̀ tán. Ṣé ntẹ́ wá ń sọ ni pé kán lè fún mi lówó ni mo ṣe lọ síbẹ̀, káwọn kọ́ Basaki àbẹ́ anybody lè fún mi lówó? Gbogbo ẹni tí ò bá ti lè ṣe sacrifice láti wá ìdùnnú, ìtẹ̀síwájú, ìrẹ́pọ̀ sínú ìran inú ìran rẹ̀, Ọlọ́run Elédùmarè gbọ́, àwọn alálẹ̀ ọkọ̀ yìí sílùú ẹni bẹ́ẹ̀. Èpè kọ́ ni mo sẹ́yẹ o. Àwọn alálẹ̀ ò ní fi wọ́n ní kọjú rere síbi tẹ́ni yẹn wà, torí wọ́n mọ̀ pé ó ń ba n táwọn fi sílẹ̀ jẹ́ ni. So ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n fa ọ̀rọ̀ ẹ kó gùn jù, torí ó ti gùn already. Mo sọ fún yín pé eléwéjewé sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó dẹ̀ yà mí lẹ́nu pé àwọn èèyàn tí ì wò tó bí mo ṣe fẹ́. Ẹ kò disturb pé mo release second episode. Third episode náà yóò tún wáyé níjọ́ Saturday tí ń bọ̀ yìí, Saturday tí ń bọ̀ yìí, títí tá a fi parí 13 episode yẹn. Ọjọ́ Saturday Saturday ní ó máa wáyé. Ẹ̀yìn yẹn bá mi wò. Then mò ń pariwo káwọn èèyàn, ààyè èèyàn, ẹ bá mi subscribe. Bẹ́ẹ̀ bá subscribe fún mi lóòótọ́, ẹ fi ràn mí lọ́wọ́ ni, torí bẹ́ẹ̀ ló bá ṣe pọ̀ tó lórí ibi tí mo ti ń sọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe polówó lórí àwọn tá à ń sọ yìí sí. Wọ́n bá dẹ̀ ṣe polówó sí, bẹ́ẹ̀ ni tọ́rọ́kọ́bọ̀ ó ṣe kàn mí sí. So kì í dẹ̀ sowó lẹ fẹ́ fi subscribe. A dẹ̀ ti ṣe iṣẹ́ míì above 100,000 tó wò ó. So 100,000 yẹn, ká mọ̀ wá rí 50 péré nù 100. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, mo ṣẹ̀ lé ní 25 ni, mi ò tí ì wọ 25,500 subscriber. So ẹ̀ẹ́dẹ̀lẹ́ nífẹ̀ẹ́ mi. Then àwọn nǹkan tá à ń sọ yìí, tèmi believe pé òtítọ́ ni, ó lè mọ́jú òtítọ́ lójú tìyín, but tèmi believe pé òtítọ́ ni, tèmi believe pé à ń jà fún ẹ̀tọ́ bí ọmọ Yorùbá ó ṣe ní òmìnira. Ó dáa, nígbà tí ẹ wàá pọ̀ lórí platform tèmi, ìyẹn mélòó ní orí wò? Ìyẹn mélòó ní orí wò? Ìyẹn mélòó nù wa ló ń share? Mélòó nù wa ló ń share àwọn tó wà lórí portal àtọ̀dọ̀ ẹ̀? Mélòó? So tẹ́ ẹ bá kúkú bá mi ṣe bẹ́ẹ̀ yẹn, tí ẹ mọ̀ pé tí àwọn kí náà ń porúkọ ẹ̀, àwọn YouTube bá ti di pé àwọn èèyàn wo kíní ìdédé, àwọn wọ́n tó máa gbé hàn àwọn èèyàn fúnra ara wọn.
Nítorí pé ó túmọ̀ sí pé wọ́n rí pé nǹkan yìí dáa ló jẹ́ ká ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wò. So mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, kò disturb yín, kò disturb gbèsè ayé yín, kò ní kówó yín ó dín, kò ní kówó yín ó dín. So ẹ bá mi subscribe sí Sokoti TV. Eléyìí tí build up tí mò ń ṣe bọ̀ lẹ́yìn náà, Sokoti channel, ẹ bá mi subscribe fún. Otherwise, irú fídíò yẹn sìn orí Sokoti channel ló ti yẹ ká máa show ẹ̀ bọ́. Èrò tí pọ̀ ń bẹ̀ rárá rárá, àti ìwọ 1,500 gan níbẹ̀, àṣẹlẹ̀ 1,000 débi pàwà ní watch hour tí ó tó wọn láti recognize pé yes, eléyìí ti tó monetize. Ẹ bá mi ṣe. Ẹni tó bá fẹ́ kó ṣe é ní ìdùnnú, pẹ̀lú ìdùnnú. Ẹni tó bá wù pé òun ní ṣe náà wá, mo mọ̀ pé àwọn tó jọ̀ta, àwọn tọ́rọ̀ yìí ń bá wí, àwọn ọ̀rọ̀ tí àwọn nǹkan tí mò ń ṣe yìí ń bá wí, àwọn tí wọ́n gbé àbọ̀dè lọ́wọ́ tá a fẹ́ gbà kúrò lọ́wọ́ wọn yẹn, mo mọ̀ pé inú wọn ò ní dùn sí, ṣùgbọ́n àwọn náà ń wo fídíò mi. So kí ló dé àwọn tó ń ṣe láǹfààní tá à ní lè subscribe? Àbí nǹkan tẹ́ ẹ fẹ́ sọ fún mi ni pé ní gbogbo àgbáyé, 25,000 plus, less than 26,000 èèyàn ní nǹkan tí mò ń sọ yìí ń dùn mọ́, àbí ní nǹkan tí mò ń sọ yìí ló ń tọ́ sọ́nà? Mo ṣe bẹ́ẹ̀. Ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń ṣe dáadáa fún mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń ṣe dáadáa fún mi, ojú ò ní tì yín o. Madam kan tó send owó sí mi ní ìjẹta, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín. Ẹ send owó sí mi lórí ọ̀rọ̀ ọmọ mi tí mo sọ pé bímọ. Ayọ̀ yín yóò dalẹ̀, ẹ ní fọwọ́ gbọ́mọ sí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo èyí tẹ́ ti fún mi tẹ́lẹ̀ náà, ẹ ní fọwọ́ yín gbọ́mọ yín sí, ẹ ní táwọ́ ná láyé. Ìwọ tó fẹ́ fún mi náà tó jẹ́ pé kò sí ni, Ọlọ́run á bá mi pèsè fún ẹ. Ọba olùpèsè á bá mi pèsè fún ẹ. Ẹ máa rí ná, ẹ máa rí lò, ẹ máa rí jẹ, ẹ máa rí mu, àti jẹ àti mu yín kò ní nira, kò ní nira. So ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí kíní gágùn jù, kò ní jù báyìí lọ. Ibi tá a dé lónìí ni títí àsìkò míì tí màá tún mú kíní wá sí etí gbọ̀nyín. Mo kí wo wa pé ojú ò fẹ́ra.